Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Libya ní pápá ìṣeré kan tí wọ́n pè ní Benina, èyí níbi tí wọ́n yóò ti máa wákò níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Libya, ẹni tí wọ́n wà ní ipò ìsàlẹ̀ nínú ìsọ̀rí kẹrin tí wọ́n kó wọn pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, Benin Republic àti orílẹ̀-èdè Rwanda. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé pápá ìṣeré yìí ni wọ́n yàn láàyò láti lè fi ààyè gba àwọn olólùfẹ́ tó pọ̀ láti wá wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ni wọn yóò kọ́kọ́ kojú ara wọn ní orí pápá ìṣeré Godswill Akpabio tí ó wà ní ìlú Uyo lọ́jọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí, kí wọ́n tó lọ kojú ara wọn fún ìgbà kejì ní ọjọ́ 15 oṣù kẹwàá ní ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa gbìnàyà láago 5 ìrọ̀lẹ́, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà ni yóò máa gbìnàyà ní aago 8 alẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀, ni wọ́n ṣì wà ní ìsàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wà lókè téńté nígbà tí wọ́n la ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic pẹ̀lú àmì 4. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé ti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ni wọn yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ ti Under 20 Cup of Nations, èyí tí yóò máa gbìnàyà láti inú oṣù kínní ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àjọ CAF ni wọ́n gbé àǹfààní yìí fún orílẹ̀-èdè South Africa láti rí i pé wọ́n tọ́ sí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbígba àlejò ìdíje kan lórílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ọdún 13 sẹ́yìn ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ti gba àlejò irúfẹ́ ìdíje náà gbẹ̀yìn, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Senegal. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ni wọ́n yóò gbìyànjú láti yanyan síbi ìdíje náà tí wọ́n bá yanyan níbi ìdíje WAFU B tournament, èyí tí yóò máa wáyé ní oṣù tí ó ń bọ̀ ní orílẹ̀-èdè Togo. Bí ẹ kò bá gbàgbé, èyí tí ó wáyé kọjá, ìyẹn ìdíje AFCON ti under 20 ní orílẹ̀-èdè Egypt, ipò kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà mú. Ẹni tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Daniel Dubois ló ti sọ di mímọ̀ pé òun yóò nífẹ̀ẹ́ sí àtúnjà ìjà láàárín rẹ̀ àti ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua àbí Oleksandr Usyk. Ó wá sọ di mímọ̀ wípé kí irú eléyìí tó lè wáyé, ìjà tí ó bá mú owó tó pọ̀ dání ni òun yóò yàn láàyò. Dubois, ẹni tí ó ṣẹ̀ gba bàǹtẹ́ ìjà IBF heavyweight title níbi tó ti na Anthony Joshua ní ìpele kẹrin nígbà tí wọ́n kojú ara wọn níbi ìjà tí ó wáyé lórí pápá ìjà Wembley lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Anthony Joshua ló tẹnumọ́ ọ̀rọ̀ wípé eléyìí kì í ṣe òpin ìrìn àjò òun lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, wípé òun sì ń fi ojú sọ́nà wípé ìjà àtúnjà náà ló ṣeéṣe kí ó wáyé. Tyson Fury náà ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ pé ó ṣeéṣe kóun náà kojú ẹni tí ń ṣe Daniel Dubois. Lára àwọn tó jẹ́ alátìlẹyìn fún Dubois ló ti wá sọ di mímọ̀ pé Dubois fúnra lára rẹ̀ ni ó ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ kàn wípé òun máa nífẹ̀ẹ́ láti rí pé ìjà náà wáyé lẹ́ẹ̀kan sí láàárín òun Anthony Joshua àti Oleksandr Usyk, ṣùgbọ́n ìjà tí ó bá mú owó púpọ̀ dání ni òun yóò tó tẹ̀yìn rẹ̀.
Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France tó tún jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Manchester United tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Como, Raphael Varane, ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí òun wẹ̀ yán kànkàn nípa ti àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí pé òun ṣe ohun tí ó tọ́ nípa fífi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Raphael Varane òun ni kò tí ì gbá bọ́ọ̀lù kan lásìkò yìí látàrí ìfarapa èyí tó lágbára èyí tí ó ní lásìkò yìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Como ní sáà tí a wà yìí lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí Fabrizio Romano ti ṣe wá kọ sójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ òní, ló ti sọ di mímọ̀ wípé Raphael Varane ló ṣeéṣe kó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí ìfarapa èyí tí kò jẹ́ kó gbádùn ara rẹ̀. Àwọn tó ń ṣe agbátẹrù àmì ẹ̀yẹ Ballon d'Or ni wọ́n ti fi apá kan fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àmì ẹ̀yẹ Ballon d'Or ni yóò máa lọ sí ọwọ́ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Vinicius Junior, gẹ́gẹ́ bí wọn yóò ti ṣe máa ṣe ayẹyẹ àmì ẹ̀yẹ náà ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Vinicius Junior ni àwọn èèyàn gbàgbọ́ pé ó ṣeéṣe kí ó gba àmì ẹ̀yẹ Ballon d'Or náà látàrí bó ṣe ṣe dáadáa sí nínú ìdíje Spanish La Liga àti níbi ìdíje Champions League. Ẹni ọdún 24 ni wọ́n ti sọ di mímọ̀ pé pẹ̀lú ìrànlọ́wọ́ tí ó ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Real Madrid láti gba Champions League fún ìgbà 15 pẹ̀lú góòlù 6 pẹ̀lú ìrànlọ́wọ́ 5 èyí tó ṣe ló jẹ́ kó yege fún àmì ẹ̀yẹ náà. Bí ẹ kò bá gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Brazil tó gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí kẹ́yìn náà ní Kaka ní ọdún 2007. Lẹ́yìn náà ni Messi àti Cristiano ti ń gbà á mọ́ra wọn lọ́wọ́. Kó tó dìgbà náà ni Luka Modric àti Karim Benzema ti gbà á látinú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Lákòótán, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Gabriel Magalhaes, ni ó ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé àwọn ń dúró dè wọ́n ní pápá ìṣeré tí wọ́n ti ń ṣe Emirates Stadium. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn méjèèjì ni wọ́n kojú ara wọn ní ọjọ́ Àìkú Sunday, níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 láti rí i pé ikọ̀ agbábọ́ọ̀lù Man City ni wọ́n ṣì wà ní òkè téńté orí tábìlì ìdíje EPL. Ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni ó ti wá sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn gba káàdì pupa èyí tí Leandro Trossard tó gbà, èyí kò jẹ́ kí àwọn rọ̀pẹ̀tẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé àwọn ń dúró de ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti fi ìyà jẹ wọ́n tí wọ́n bá wá sí ilé àwọn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.